Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, talk show lórí ẹ̀kan tó là kàrà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, The Africa Portal. Ojúmọ́ ayọ̀ ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, ní gbogbo orílẹ̀ tẹ̀ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, talk show lórí ẹ̀kan tó là kàrà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Àwa nílé rédíò kan ṣoṣo níbi tí ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá níbi tó ti jẹ wá lógún. Àwa làṣà bákìyà tó balẹ̀ sílùú Victoria lórílẹ̀‐èdè South Africa, níbi tí ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá tó ti jẹ wá lógún, tí ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ adúláwọ̀ tó ti jẹ wá lógún pẹ̀lú, níbi tí gbogbo ènìyàn ti ní ohun kan àbí èkejì láti sọ. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ káàbọ̀ sórí ètò ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, ní gbogbo orílẹ̀ tẹ̀ tí ń gbọ́ wa. Akíyín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, akíyín tológun tológun, ẹ kú gbójú ọjọ́ ṣe rí, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ káàbọ̀ sórí ètò Àánú Worship ọ̀làjọ́ pò pọ́lẹ́ agodo lónìí. Ọmọ yìí, ìbànújẹ́ ayé ò ní bọ́, ire àti ìbùkún Ọlọ́run kó máa bá yín, kó ṣe wá lóore, oore tí ó dùn yín nú, oore tí ó mú yín dùn, oore ìgbéga, oore ìbùkún, oore ayọ̀, oore àṣeyọrí, kélédùà kó ṣe fún yín. Àánú Worship òun náà là ń gbé wá sórí ètò gẹ́gẹ́ pé lọ́jọ́ àná láti bẹ̀rẹ̀ sí gbọ́mọbìnrin wá sórí ètò wa láti máa yànnàná àwọn tó ní ṣe nípa ayé àti àwọn tẹ́ni láti mọ̀ nípa ohun ọmọbìnrin olórin tó ṣẹ̀ ń dìde bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀sẹ̀ yìí á fi máa yànnàná àwọn tó ní ṣe nípa ayé àti ìrìn àjò ọmọbìnrin àtàwọn tó fi lè kọ́kọ́ nípa àwọn ìrìn àjò wọn ọmọbìnrin yìí. A ó sì máa tún máa sọ̀rọ̀ nípa ohun tá a pè ní ìtẹ̀síwájú. Òun la máa ṣàgbéyẹ̀wò rẹ̀ lọ́sẹ̀ yìí, òun la ṣe máa sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ òní. Ẹ káàbọ̀ sórí ètò. Ìbànújẹ́ yóò ní báyìí tó wò wáyò, ẹ̀ ní ṣubú dànù, ògùn ayé ò ní borí yín, májẹ̀mú bí ò ní ṣẹlẹ̀ yín lórí, ọmọ aráyé ò ní kẹ́gàn yín, ẹ̀ ní ṣubú dànù. Ètò yìí, ètò wa náà ní ẹ tẹ́sí wọn pé ilẹ̀ ń jẹ́ ká wá sórí ètò. Tẹ́yìn bá ti ń wètò wọn, tẹ̀sí fífọ́nrán wa ránṣẹ́ sí ará àti ọ̀rẹ́, èyí ló ń fún àwa ní ìwúrí tá a fi ń wá sórí ètò ní gbogbo ọjọ́. Ẹ jẹ́ ká jọ ṣe àjọṣe wa ní àjèjì ọwọ́ kan ni kò lè gbẹ́rù dórí. Àjọṣe wa òun ló ń pẹ́, òun ló ń pẹ́ títí títí. Ẹ jẹ́ ká jọ ṣe. Ibi ò ní báyìí, ìbànújẹ́ yóò ní kọlù yín, ẹ̀yin ojú tí ń wò mí, ojú yóò ní fọ́. Kẹ́mọ̀ pé lórí ètò yìí, àwọ̀ ò lè ṣaláìmọ́ àkọ́kọ́ fògo fọlọ́run ọba, ọba aláwùrábí, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, ọ̀nìkan gbéra rẹ̀ níjà, olórí ogun ọ̀run, ẹni tó dá wa, ẹni tó pè wá, ẹni tó rán wa níṣẹ́ yìí, ẹni tó fi rán, ẹni tó fi iṣẹ́ ìran wa, ọlọ́run àwọn ọlọ́run, olórúkọ ńlá, olórúkọ púpọ̀, ẹni tí agbára rẹ̀ tó kárí gbogbo ayé, ẹni tí orúkọ rẹ̀ tó kárí gbogbo ayé, nínú ìwò ojú rẹ̀ ayé dàbí orí abẹ́rẹ́. Ó ní ọlọ́run, ó ní ìgbẹ́kẹ̀lé wa, ó ní odi wa, ó ní ààbò wa, ó ní sísun wa, ó ní jíjí wa, ó ní lílọ wa, ó ní bíbọ̀ wa, òun lolùpamọ́ wa, òun laláàbò wa, òun ní ìgbẹ́kẹ̀lé wa, òun lọ̀rẹ́ wa, òun lolùfẹ́ wa, òun lọ́lọ́run àwọn ọlọ́run, òun lọ́lọ́run àwọn tìgbàanì, òun làpèjúbà, òun lolórúkọ ńlá, òun lolórúkọ púpọ̀, òun lọ́ba àwọn ọba. Ọgbọ́n orí ò lè sọ́dọ̀gbó, irùngbọ̀n ò lè sọ́dọ̀ rẹ. Òun lọ́lọ́run tó ń tini lẹ́yìn, òun lọ́lọ́run tí ń gbéni ga, òun ló ń ranni lọ́wọ́, òun ló ń bùkún ẹni. Bíbélì sọ pé ìbùkún kan kò sí ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn wá bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run, ọlọ́run àwọn ọlọ́run. Abálájọ tí ẹni gbani sọ pé èmi mọ Ọlọ́run lé ààbò lé ààfin rẹ̀. Ó ní ààbò àti ó ní wa, ó ní wító wa, ó ní lílọ wa, ó ní bíbọ̀ wa, ó ní jíjẹ wa, ó ní mímu wa, ó ní níná wa, ó ní lílo wa, ó ní wíwọ̀ wa, ó ní ìgbẹ́kẹ̀lé wa, ó ní ayọ̀ wa, ó ní ìrètí wa, ó ní ògo ayérayé fún wa, ó ní agbára òdi ẹ̀mí wa, ó ló dì wá mú, òun la dúró tì. Òkè ńlá tí gbogbo ayé, orí òkè la dúró sí, òkè tí kò ṣeé bójú, òkè tí kò ẹnikẹ́ni ò lè, òkè ẹnikẹ́ni ò lè ta nípa. Ọlọ́run aṣòro kọlù bí ògiri gbígbẹ, ọlọ́run àwọn ọlọ́run yìí náà la dúró tì, òun la gbẹ́kànlé, òun là ń yìn, òun là ń gbéga lórí ètò lónìí. Ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olùdarí Olùsàn, ọmọ olùṣọ́ àgùntàn Samuel Olùṣègùn Olùsàn. Èmi lọ pápá dámọ́tàn fọmọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀, ọmọ sunsin sunsọ̀hún káríbi kọ́lé sí ọmọ níyàn ọjọ́ kẹfà tí ń ṣerúkú lẹ́lẹ́ tó jó òrí tiẹ̀ jẹ́ láti ilé ìyá mi. Èmi lògìdán pa bí ẹkùn, bàbá mi ò sí ní là ń jà sán tó bá ń bẹ́ ń lé àdúgbò ẹ̀ràn fún ni jẹ. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ẹ jẹ́ ká gbórin sókè. Àánú Praise, òun náà ni Àánú Worship.
Ire tójú máa rí tètè máa gbọ́ ni kò ṣe o. Ire àmúyọkọ̀ fáráyé ni kò ṣe fún.
Ire àmúyangàn fáráyé ní kẹlẹ́dùà kó ṣe fún yín o. Ire ìbùkún, ire ayọ̀, ire rírí ná, ire rírò, ire jíjẹ, ire ìtẹ́lọ́rùn, ire ìgbéga ní kẹlẹ́dùà kó ṣe fún yín. Àánú Worship ó là ń gbọ́ sórí ètò gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé ohun ọmọbìnrin yìí, ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀dọ́bìnrin tí wọ́n ń dàgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti ṣe takuntakun fún ilẹ̀ bàbá wọn. Ohun ọmọbìnrin yìí ti kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn orin Ó sì ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, ó ti bá wọn kọrin pọ̀. Ó láwọn máa yànnàná ìrìnàjò ayé rẹ̀ fún yín lórí ètò yìí lọ́sẹ̀ yìí, táwọn sì máa sọ̀rọ̀ nípa àwọn tó ní ṣe pẹ̀lú ayé àti ìpín. Ẹ mọ̀ pé tèyí ó lọ síbi kòókòdó níbi tá a ti máa gbóríṣiríṣi àwọn ènìyàn wá sórí ètò yìí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tá a jọ ń ṣe, ẹ lè pè wá wọlé sórí ètò sórí ẹ̀rọ 0842483384. Ìbànújẹ́ yóò ní bá yín o, ẹ̀ ní ṣubú dànù, ogun yóò ní borí yín. Ohun tá a máa ṣàgbéyẹ̀wò lọ́sẹ̀ yìí náà ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ìtẹ̀síwájú ó là ń ṣàgbéyẹ̀wò rẹ̀. Abala tá a wà báyìí, ó lábala tá a ti ń ṣe ìgbélárugẹ àwọn tí a jọ ń ṣe, tá a jọ ń pò pọ̀, tá a fi wá sórí ètò ìlọ́jọ́jọ́, àwọn iléeṣẹ́ tó gbàgbọ́ nínú ìran àti àlá wa, tí wọ́n sì ń fi tiwọn tó fi ń gbé tiwa lárugẹ. Adúpẹ́ lọ́wọ́ Lúlílúlí Hotel, ilé ìtura tó wà lórílẹ̀‐èdè South Africa. Ìlú Pretoria náà wà lórílẹ̀‐èdè South Africa, níbẹ̀ ni wọ́n wà. Ẹ kàn sí wọn lónìí. Lúlílúlí Hotel, wọ́n wà ní Potgieter Street láàrin gbùngbùn ìlú Pretoria. Wọ́n ní ìgbàgbọ́ nínú ìran àti àlá wa, ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá sì jẹ́ wọn lógún pẹ̀lú. Adúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba Fẹ́mi Jáyé Sinmi tí wọ́n ní ìgbàgbọ́ nínú ìran àti àlá wa, tí ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá sì jẹ́ wọn lógún. Ojú kì í tọ́jú ojú òní tí ìbànújẹ́ yóò ní báyìí o. Ẹ kàn sí wọn náà lóní ilé ijó. Ilé ijó wọn ṣí látọjọ́ Thursday sọ́jọ́ Sunday, látago 7 alẹ́ sago 7 àárọ̀. Ẹ débẹ̀ lónìí kẹ́ ẹ kàn sí wọn. Tẹ́ fẹ́ jẹ́ ìgbádùn, ọmọ tó wá iṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. Ẹ dé Lúlílúlí Hotel, ẹ kàn sí ilé ijó wọn, Exclusive African Lodge. Ẹ débẹ̀ lónìí kẹ́ ẹ kàn sí wọn lábẹ́ Ọ̀túnba Fẹ́mi Jáyé Sinmi. Àdúpẹ́ lọ́wọ́ Christ Vision College, ilé ìwé kan ṣoṣo tá a lè fògùn ẹ̀gbárí fún yín. Wọ́n wà nílùú Ìkòròdú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ débẹ̀ kẹ́ ẹ kàn sí wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́mọ yín ṣoríire, ẹ̀yin tẹ́ fẹ́ kọ́mọ yín kẹ́kọ̀ọ́ àkọ́yè, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa lánàá dànù lórí ẹ̀kọ́, ẹ̀yin tẹ́ fẹ́ kọ́mọ yín jókòó fún WAEC kó mú lọ́wọ́ kan, ẹ mú wọn lọ sí Christ Vision College, ilé ìwé níbi tí àwọn olùkọ́ tó pójú òṣùwọ̀n níbi tó wà, ohun àwọn ayé òde òní tó mọ́ lè fi kẹ́kọ̀ọ́, tó lè fi ṣàṣeyọrí, òun ló wà níbẹ̀. Ilé ìgbé fáwọn ọmọ iléèwé tó ń jẹ́ boarding house, ó wà níbẹ̀ pẹ̀lú. Ẹ kàn sí Christ Vision College, wọ́n wà ní Ìkòròdú lórílẹ̀‐èdè Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ olórí àti aṣáájú àti olùdarí ilé ìwé náà, ohun alàgbà Ògúnyínká. Adúpẹ́ lọ́wọ́ yín fún ìgbàgbọ́ tẹ́ ní nínú wa àti èrò yín sí wa. Adúpẹ́, ìbànújẹ́ òní bá yín, ẹ̀ ní ṣubúdánù o. Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ Salama Salama Muslim Association tó wà ní Soshanguve nílùú Pretoria. Ìbànújẹ́ yóò ní bá yín, ẹ̀ ní ṣubúdánù lábẹ́ olórí ohun bàbá Ojú Adé. Ìbànújẹ́ kò ní bá yín, ẹ̀ ní ṣubú dànù. Adúpẹ́ lọ́wọ́ Samuel Olúṣẹ́gun Olùsọ̀tàn kan àwọn òbítíbitì ẹ̀bùn fún wa lórí ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn wà lórí ètò yìí láti jẹ́. Gẹ́gẹ́ bá tí wọ́n sọ fún yín pé ní gbogbo ìgbà, ẹ̀yẹ kan fi fọ́nrán wa ránṣẹ́ sí èèyàn 10 kẹ́ ti sọ̀rọ̀ sí abẹ́ ètò yìí, ẹ ti jẹ̀bùnú lórí ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ airtime ló wà lórí ètò yìí láti jẹ. Ẹ jẹ́ ká jọ ṣe àjọṣe wa ní àjèjì ọwọ́ kan ni kò lè gbẹ́rù dórí. Iléeṣẹ́ rédíò kan ṣoṣo tó là kàrà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, àkọ́kọ́ irú rẹ̀ ní orílẹ̀-èdè South Africa àti ní gbogbo àwọn orílẹ̀-èdè tó wà ní gúúsù ti ìwọ̀ oòrùn Áfíríkà. Ilé rédíò kan ṣoṣo tó wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Àwa làkọ́kọ́ iléeṣẹ́ rédíò Yorùbá ní ẹ̀yìn odi orílẹ̀-èdè Yorùbá. Àwa náà ni ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ṣe bí ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ojúmọ́ kan, ara kan, àwa lára kéde. Ọ̀tọ̀ ní ti tọ́lù, ọ̀tọ̀ ní ti tọ́lù, ọ̀tọ̀ ní ti tọ́lù o. Àwa náà ní iléeṣẹ́ rédíò níbi tí ìgbélárugẹ èdè àti àṣà tó ti jẹ wá lógún. Adúpẹ́, adúpẹ́ pé òkú lọ́wọ́ àwọn iléeṣẹ́. Adúpẹ́ lọ́wọ́ Usram. Usram, wọ́n wà ní ìlú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Ojú ni wọ́n wọ̀n iṣẹ́ ìmúlòkó. Wọ́n wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ń sọ nípa àwọn iléeṣẹ́ tó ń fi ewé àti egbò tí wọ́n fi ń tọ́jú àwọn àìsàn tẹ́lẹ̀ dárúkọ àtàwọn èyí tẹ́lẹ̀ dárúkọ, àwọn náà ni ó, àwọn ni aṣáájú nínú ewé àtegbò. Wọ́n ti wà lórílẹ̀‐èdè South Africa báyìí. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè South Africa, wọ́n wà ní Blue Street. Ẹ kàn sí wọn tẹ́ bá fẹ́ bá gbogbo àwọn iléeṣẹ́ tá à ń ṣe onígbọ̀wọ́ wọn yìí. Tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ pà sí ẹ̀rọ 0842483384. Ìbànújẹ́ yóò ní báyìí, ẹ̀ ní ṣubú dáná, ògbà yóò ní borí yín o. A tún ti lé àwọn iléeṣẹ́ tuntun ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ẹ̀ẹ́mí tẹ́ bá fẹ́ ṣe kéèkì, kéèkì gidi tí ó ṣe kéèkì ẹlẹ́bùtẹ̀bù, ẹlòmíì ó ṣe kéèkì, wọn ó dẹ̀ yóò dàbí pé ẹ̀bà ni wọ́n rọ sínú kinní tán da mílíkì lé lórí. Ẹ tẹ́ bá fẹ́ ṣe kéèkì, kéèkì tó pójú owó, èyí tó ṣe é gbé jáde láàrin ayẹyẹ, ẹ̀yin tẹ́ ń ṣòkú àgbà, ẹ̀yin tẹ́ ń ṣòkú àgbà, tẹ́ ẹ fẹ́ àwọn ohun èlò tí wọ́n lè lò láti fi dáná, ẹ kàn sí wọn. Iléeṣẹ́ yìí ti wà, ó ti wà, ó ti ṣe díẹ̀ lórílẹ̀‐èdè South Africa. Iléeṣẹ́ ńlá ni. Ẹ kàn sí wọn lónìí. Wọ́n sì máa ń gbà ẹ tí ẹ nídìí àti ṣẹ̀ṣẹ̀ pé aṣòpò wá sí láti máa wá wọn káàkiri. Ẹ kàn pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọn ó sì sọ fún yín gbogbo tẹ́ ẹ nímọ̀ nípa wọn pẹ̀lú. Ẹ lè pè wá sórí ẹ̀rọ 084248248 33. Ẹ kò wá kẹ́ bá sọ yín tẹ́wà lẹ́yìn òde orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi +27 síwájú ẹ̀. Iléeṣẹ́ tá à ń sọ náà ni Gbemi's Cake. Gbemi's Cake, wọ́n wà nílùú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Ẹ bá fẹ́ ṣàkàrọ̀ òyìnbó tó dára, kéèkì tó dára, ẹ kàn sí wọn. Kò sí irú ayẹyẹ tẹ́ fẹ́ ṣe o, ẹ kàn sí wọn. Wọ́n ń fi àwọn ohun èlò ayé òde òní tẹ́ lè fi dáná fún ayẹyẹ, wọ́n máa fi ń rent, wọ́n sì máa ń tà á pẹ̀lú gbogbo àwọn ohun èròjà tẹ́ lè lò fún láti ṣe àkàrà òyìnbó pẹ̀lú ni wọ́n ń tà. Ẹ kàn pé wọ́n ní, ẹ kàn fi kan tẹ́ bá fẹ́, ẹ sọ fún wọn, wọ́n ó mú wá fún yín níbikíbi tí ẹ bá wà. Gbemi's Cake, kò sírú wọn. Ẹ ṣá mọ̀ pé irú asín kò sí láwùjọ àwọn eku. Ẹ àwọn náà ní Gbemi's Cake, àwọn làṣà bàgìyà tó balẹ̀ sílùú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Ẹ jẹ́ ká gbórí wọlé, kájọ jẹ̀gbádùn rẹ̀. Ìbànújẹ́ yóò ní báyìí ojú tí wọ́n wáyé ní ṣubú dànù. Abalata àwọn abalata tí ń ṣe ìgbélárugẹ àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, Gbemi's Cake, àwọn náà là mú wá fún yín níbi tí wọ́n ti ń ṣe àkàrà òyìnbó tó dára. For those of you that is listening to us out there, this is the African Portal, your one-stop media house where you can enjoy Africa and Yoruba culture and Yoruba language. This program is one of the programs that is promoting African culture in the diaspora. For those of you that is listening to us in Brazil, in Cuba, for those of you that is listening to us in Caribbean, this is your one-stop media house where you can learn and know things that is going on in Africa. This is the African Portal. We thank all our sponsors, Lulu Lulu Hotel, your one-stop entertainment center. Go to them today. They are here in Pretoria in Potgieter Street. Lulu Lulu Hotel, your one-stop entertainment center. Their club open from Thursday to Sunday. Go there and enjoy yourself from 7 o'clock in the night to 7 o'clock in the morning under able management. Otuba Femi Jayesimi. We thank all our sponsors. We have a new company now on this program called Gbemi's Cake. Gbemi's Cake, they make nice cake. If you want to make a delicious and beautiful cake, contact them. You can call us on 084 248 3384. If you want to know more about them, for those of you that is outside South Africa, put +27. Gbemi's Cake is your one-stop catering center. They are also supply every equipment that you need for any of your occasion or any of the party that you want to do. They also supply it as well. They supply cake materials as well. Go to them today. They are here in Pretoria in South Africa. God bless you. Ẹ̀yin tẹ́ gbọ́ nílẹ̀ Yorùbá, ìbànújẹ́ yóò ní báyẹn ní ṣubú dànù, ogun ayé ò ní borí yín. Májàmú bí ò ní ṣẹlẹ̀ yín lórí. Iléeṣẹ́ kan tó ti darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí o, Valisval, iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe bàtà, àwọn bàtà tó dé òní ni wọ́n ṣe ń bẹ̀ pẹ̀lú àwọn lẹ́dà tó dára àti sóòlù tó dára. Ẹ̀yin tẹ́ lọ́ fowó yín, tẹ́ lọ́ ra bàtà Amẹ́ríkà, tẹ́ lọ́ ra bàtà Italian, ẹ ra bàtà tiwa o, tiwa ń tiwa ní Valisval. Wọ́n ti wà ní wọ́n wà nílùú Pretoria, ọmọ orílẹ̀-èdè South Africa lónìí. Ó sì ní ìgbàgbọ́ nínú èdè àti àṣà ilẹ̀ Yorùbá. Ó sọ fún wa pé òun fẹ́ràn ètò wa, òun gbọ́ ètò wa, òun sì fẹ́ jẹ́ onígbọ̀wọ́ ètò yìí. Òun náà lọ́mọ orílẹ̀ South Africa, òun ló ti wá tó ti gbé iléeṣẹ́ tiẹ̀ wá tó ti wá ń polongo rẹ̀. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Yorùbá, ó kù sọ́wọ́ wa, àjọṣe wa lè tó. Ẹ jẹ́ ká jọ ṣe. Ojú kì í tọjọ́, ojú òní tì yín. Ẹ jẹ́ ká gbé Àánú Worship sókè kó tún gbóhùn sáfẹ́fẹ́.
Bọ́mọbìnrin ṣe ń wojú yeye rẹ̀, ó ń wojú rẹ̀.
Èmi náà wojú rẹ, ọba ọmọkùnrin ṣe wojú bàbá rẹ̀ lé, mò ń wojú rẹ, Ọlọ́run Elédùmarè, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run. Má jẹ́ kójú ìgbàgbọ́ tì mí o, má jẹ́ ká yóò rẹ́rìn ẹlẹ́yà mi o, má jẹ́ mú ibi, má jẹ́ ó ṣe ìlérí ibi, má jẹ́ ó ṣe èrò ènìyàn, má jẹ́ ó ṣe o, má jẹ́ ọmọ aráyé, má jẹ́ kán ní ìṣògo kankan. Ìwọ ni mo ní, ìwọ ni mo gbọ́kànlé, Ọlọ́run àwọn ọlọ́run, má jẹ́ kójú ó tì mí.
Ìwọ mo gbójúlé.
Àánú Worship ó lẹ̀ ń gbọ́, ọmọ mú wá fún yín nípa àwọn ọmọbìnrin yìí, àwọn tẹ́ ẹ ní láti mọ̀ nípa ìrìn àjò àti nípa àwọn tí ọmọbìnrin yìí tó ti ṣe nínú àwọn ìrìn àjò àtàwọn tó ti ṣe gẹ́gẹ́ bí ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní àwọn orílẹ̀‐èdè ní àyíká orílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, abalata báyìí lọ́balata ti ń yànnàná ohun tó ní ṣe nípa òun ọmọbìnrin tá a gbọ́ sórí ètò yìí lọ́sẹ̀ yìí fún yín. Orúkọ rẹ̀ náà ni Ellen Anuoluwapọ̀ Audu, ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà ni.
Tó ti pẹ́ lónìí ni o kò máa ní.
Ọmọ Kogi ni, ṣùgbọ́n orílẹ̀ ìlú Kaduna ni wọ́n bí sí. Ibẹ̀ ló sì ti kàwé. Ó lọ sílé ẹ̀kọ́ poli
Lọ́jọ́ tó ti pẹ́.
Ilé ẹ̀kọ́ polytechnic ti Kaduna ló lọ, níbẹ̀ ló ti kàwé.
Ẹ̀yin náà ń gbóhùn rẹ̀, rí pé ẹ Ọlọ́run dídì fi ṣe ìran ni. Ó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ní. Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú ìran àti àlá àwọn èwe tó ṣẹ̀ṣẹ̀ ń dìde, kẹ́ mọ̀ pé oṣù yìí ni oṣù àwọn obìnrin. Ọlọ́run jẹ́ ká máa mú àwọn ọmọbìnrin wá, àwọn ọmọbìnrin tó ń ṣe takuntakun, àwọn obìnrin tó ṣẹ̀ṣẹ̀ ń dìde. Ó Àánú Worship yìí, ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń ṣe takuntakun.
Mi ó dìde sí ṣòro.
Orí rẹ̀ lẹ́ ń gbọ́n.
Kọjú sí mi.
Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àwo.
Lóore kọjú sí
Lára àwọn àwo rẹ̀ náà lẹ́ ń gbọ́n káàkiri orí bẹ̀rẹ̀ àgbáyé tẹ́ ti ń gbọ́ wa. Tẹ́ bá fẹ́ mọ̀ sí nípa wọn ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yẹ kó wá sí ẹ̀rọ 0842483384 FA +27 síwájú rẹ̀, ẹ̀yin tẹ́ kú wà lẹ́yìn odi orílẹ̀-èdè South Africa. Àánú Worship òun náà lágbó wá sórí ètò. Àmọ́ yànnà náà àwọn tó ní ṣe nípa ayé àwọn àti ọmọbìnrin yìí, àmọ́ yànnà rẹ̀ fún yín. Ọmọbìnrin yìí, ó ti kọrin pẹ̀lú àwọn olórin bíi Dáre Melody, ó sì ti kọrin pẹ̀lú Ṣẹ́wọ́lẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin. Orin tó ń kọ yìí, ẹ̀bùn orin yìí ti wà nù rẹ̀ láti ọmọ kékeré ló ti lẹ́bùn orin yìí. Ṣùgbọ́n lọ́dún 2008 ló wá mú sí orin ní bàádà, ló wá sọ di tó ti pé ó ń fi ojoojúmọ́ ṣe. Ó sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àwo. Orin rẹ̀ kan wà tó ẹ̀ṣẹ̀ jáde tó ń já wáyà káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ lè bá sọ̀rọ̀, ó wà lórí Facebook, ó wà lórí Twitter, Anu Worship. Ọmọ ibi orílẹ̀-èdè Nàìjíríà ni tó ń ṣe takuntakun. Ìbànújẹ́ yóò ní bọ́ òní ṣubú dànù àwọn ọmọbìnrin, ayé rẹ̀ ò ní bàjẹ́. Orí ètò láṣìwà The African Portal, níbi tá a ti ń ṣe ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá, tá a ti ń ṣe ìgbélárugẹ àwọn èèyàn tó ẹ̀ṣẹ̀ ń dìde. Ẹ jẹ́ ká pa orin dà, ká tún gbé orin mi wọlé fún yín. Àánú Worship náà ní orin rẹ̀ lẹ́ ń gbọ́ o. Àjọṣe wọn ò ní bàjẹ́, ìbànújẹ́ yóò ní bàjẹ́, ní ṣubú dànù, ogun yóò ní borí yín o. Ní gbogbo ìlú, ní gbogbo ẹ̀yà tẹ́ ti ń gbọ́ wa, ogun yóò ní borí yín. Ó tá ń yànnàná lọ́sẹ̀ yìí gẹ́gẹ́ bí ìtumọ̀ náà ní ìtẹ̀síwájú. Ìtẹ̀síwájú ṣe pàtàkì nínú ayé, nínú ìrìn àjò ayé ẹ̀dá o. Ìtẹ̀síwájú ṣe pàtàkì. Gbogbo ẹ̀dá tá a dá sáyé pátápátá lẹ́lẹ́dùn àti mú ìtẹ̀síwájú ló ti dá sínú wa. Ẹ rí i pé tán bá ti bíyàn, ẹ ṣẹ̀ṣẹ̀ nídìí àti ṣòpó, ẹ kàn rí pọ́mọ tẹ́ ẹ bí kọ́ ẹ tó rí ọdún mélòó, ọdún mélòó kan, ó ti ń gbéra, ó ti ń rìn, ó ti ń rákòrò, ó ti ń sọ̀rọ̀. Ìtẹ̀síwájú ó wà nínú ìṣẹ̀dá ènìyàn. Àwa náà gẹ́gẹ́ bí ènìyàn, jẹ́ ká rí i dájú pé ìtẹ̀síwájú ṣe pàtàkì. Ẹ̀yin ọ̀dọ́ òde òní, ẹ ní àfojúsùn, kẹ̀sì rí pé ẹ̀ ń tẹ̀síwájú nínú gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ rí pé ẹ̀ ń tẹ̀síwájú nínú gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ má jókòó sójú kan bí àgbẹ̀ adágún omi. Adágún omi ò lè ṣàn lọ sójú kan o. Ìtẹ̀síwájú, tẹ́ ẹ bá rí odò tí ń ṣàn, ẹ rí yóò máa ṣàn lọ ní. Odò kì í ṣàn kó sì pojú wẹ̀yìn. Àánú Worship òun la gbé wọlé o, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣe takuntakun kẹ̀mẹ́ pé gbélárugẹ àwọn ọ̀dọ́ tẹ̀sẹ̀ dìde, òun náà ní iṣẹ́ wa lórí ètò yìí. Àánú Worship òun là ń yànnà náà àwọn tó ní ṣe nípa ayé rẹ̀ fún yín. Gẹ́gẹ́ bá sọ fún yín pé ọmọ Kogi ni, ṣùgbọ́n a bí nílùú Kaduna. Ilé ẹ̀kọ́ pólí tìlú Ìbàdàn òní, ilé ẹ̀kọ́ pólí ti Kaduna òní ọmọbìnrin yìí lọ. Ó náà là ń yànnà náà àwọn tó ní ṣe nípa ayé rẹ̀, òun láà mọ̀ sọ nípa rẹ̀ fún yín lọ́sẹ̀ yìí. Àwọn tẹ́ láti mọ̀ orúkọ rẹ̀ tíyà àti bàbá sọ, òun náà ní Ellen Àánú Olúwapọ̀ Audu, ṣùgbọ́n orúkọ tó ń jẹ́ ní orí pé à ń kọrin, òun náà ní Àánú Worship. Ó ti kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn orin. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé tá à ń sọ yìí lórí lọ́sẹ̀ yìí, òun ní ìtẹ̀síwájú. Ìtẹ̀síwájú kó bá ayé gbogbo èyí tí wọ́n wá yìí o. Ẹ̀ ní ṣubú dànù, ògùn ayé ò ní borí yín o. Májẹ̀mú bí ò ní ṣẹlẹ̀ yín lórí ní gbogbo ìlú, ní gbogbo ẹ̀yà tẹ́ ti ń gbọ́ wa. Akíyín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, akíyín tológun tológun, akíyín lábẹ́òkúta, akíyín, akíyín lówù, akíyín. Ìbànújẹ́ yóò ní báyìí. Akíyín ní gbogbo ìlú, ní gbogbo ẹ̀yà, akíyín ní gbogbo ibi tó lẹ́ẹ̀dẹ̀ níbi táwọn ọmọ Yorùbá ti fi ṣe ibùjókòó. Akíyín ní Caribbean, akíyín ní Brazil, akíyín ní Cuba, akíyín ní Argentina. Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin bí tọ́mọ Yorùbá wà. Akíyín ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ̀yin tẹ́ wà ní Australia, akíyín, ẹ kú ojúmọ́ lónìí. Gbogbo ilẹ̀ tẹ́, gbogbo ìlú tẹ́ ti ń gbọ́ wa, ẹ kú dédé wòyí. Akíyín lórílẹ̀‐èdè Yorùbá, akíyín lọ́yọ̀ Aláàfin, akíyín tiwa nílé Aké, akíyín nílé Ifẹ̀, Ifẹ̀ níbi tójúmọ́ rẹ ti ń mọ́ wa. Akíyín ní gbogbo ẹ̀yọ́ ọmọ Iléṣà, ẹ̀yọ́ ọmọ Ọbọ̀kún, akíyín. Akíyín lẹ́dẹ́ ẹ̀dẹ́ mọ̀pọ̀ òrógun, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Ẹ kú ojúmọ́ lónìí. Akíyín lọ́fà, ẹ̀yin lọ́mọ ọlọ́fà mọ́jọ, ẹ kú ojúmọ́ lónìí.
Ire ní gúúsù pẹ̀lú ire ní àríwá o.
Ire kó bá yín lónìí.
Tẹ̀lé mi Ọlọ́run Gbogbo.
Kélédùà kó fire fún yín.
Kẹ́ ẹ ríre, kẹ́ ẹ rí àánú, kẹ́ ẹ rí ìbùkún, kẹ́ ẹ rí ayọ̀, kí ire kó jẹ́ ti yín, kélédùà kó ṣe yín lóore, kó kọjú sí yín, kó ṣe yín lóore, kẹ́ ẹ rí àánú gbà o. Abala táwa báyìí lábala tá ti ń ka àwọn ìròyìn àwọn tó ní ṣe nípa ayé àti ìgbé àwọn ènìyàn táwọn tó ní ṣe tó ń ṣẹlẹ̀ káàkiri ogun mẹ́rin àgbáńláyé. Abala rẹ̀ láwà báyìí tá ti ń fún yín láwọn ìròyìn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ogun mẹ́rin àgbáńláyé. Ojú òní tẹ̀yìn tí wọ́n wá, ìbànújẹ́ ayé òní bá yín. Àánú Worship òun náà là ń gbọ́ lórí ètò, òun là ń mú wá fún yín lọ́sẹ̀ yìí, òun là ń yànnàná ìrìn àjò ayé rẹ̀ fún yín lórí ètò yìí. Àwọn ìròyìn àwọn tó ní ṣe pẹ̀lú ayé àti ìpín òun là máa mú wá fún yín. Lórílẹ̀‐èdè Sudan, ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ pé òun olórílẹ̀‐èdè náà tí wọ́n lé kúrò lórí oyè ní oṣù kẹrin ọdún yìí, ó ti farahàn níwájú ilé ẹjọ́ o, nígbà tí wọ́n ń fi àwọn ẹjọ́ àti àwọn àléébù kan nípa ìṣekúṣe owó àti ìṣòwò ìlú báṣubàṣu àti kówó ìlú jẹ àti fífìyà jẹ ọmọnìyàn. Òun olórí orílẹ̀-èdè Sudan nígbà kan rí tó ti wà níbẹ̀ láti bí ọdún mélòó kan, ó ti kúrò lórí oyè báyìí o, ó sì ti ń fojú kan ilé ẹjọ́, ó wà lẹ́wọ̀n báyìí, wọ́n ti lé mọ́, wọ́n ti sa mẹ́wọ̀n. Ẹ̀yin ọlọ́ta máa ń sọ fún yín nù, gbogbo ẹ̀yin olórí lílẹ̀ adúláwọ̀, kí lẹ̀ ń jókòó sórí àga fún ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, ọdún keje, ọdún kẹjọ, ọdún kẹwàá, ọdún 15, 20 ọdún? Ṣẹ́yìn nìkan ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Àtẹnujẹ, olè, owó tẹ́ ẹ fẹ́ jí, agbára ẹ fẹ́ gbágbára, ẹ fẹ́ fi pòlẹ̀ fẹ́ lòmíì, ẹ fi tọ́ ọmọkùnrin yẹn, ẹ fi kẹ́kọ̀ọ́ o. Ó wà lẹ́wọ̀n báyìí pẹ̀lú gbogbo agbára tó ní, ó wà lẹ́wọ̀n o. Ẹ jẹ́ ká máa rántí pé ilé ayé yìí kò ń ṣàwà lọ o, ẹnì kò ń jẹ́ kílẹ̀ fẹ́. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè Sudan ti jẹ́ ká mọ̀ pé òun olórílẹ̀-èdè náà nígbà kan rí, ó ń fojú ba ilé ẹjọ́. Lórílẹ̀-èdè Zimbabwe, wọ́n ní nílùú tó ń pè ní Bulawayo, àwọn ìjọba ti kó àwọn ológun lọ síbẹ̀ o, kí ètò ààbò ìlú náà, láti rí pé ètò ààbò ìlú náà ó wà, ó ṣe dáradára, nítorí àwọn wàhálà tí là ń ṣìgbò tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè náà, níbi táwọn èèyàn ti ń fi ẹ̀rùnú hàn wípé kí òun olórí orílẹ̀-èdè náà Emmerson Mnangagwa pé kó fìjọba sílẹ̀, nígbà tí kò sí owó, kò sí oúnjẹ, kò sí kankan, tí ọ̀pọ̀lọpọ̀ ìdààmú sì ń dojúkọ àwọn ènìyàn ní orílẹ̀-èdè náà. Àwọn ọmọ orílẹ̀-èdè Zimbabwe wọ́n ń fẹ̀rùnú hàn o. Àwọn ẹgbẹ́ tó sì jẹ́ ẹgbẹ́ alátakò sọ wípé kò sí nǹkan méjì tán lè ṣojú wípé kí ìfúkúlùkù kó wà láti rí àtúnṣe sí àwọn kùdìẹ̀kudiẹ àti wàhálà tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Zimbabwe. Orílẹ̀-èdè DRC láwa o, àìsàn ìgbóná wọ́n ní ó ti wá di àìsàn tó lágbára lórílẹ̀-èdè Congo. Kọ́lọ̀ kó ṣàánú orílẹ̀-èdè Congo, ibẹ̀ náà lè Ebola wà. Wọ́n tún ní àìsàn ìgbóná wípé ó ti di àìsàn measles ìgbóná. Wọ́n ní àìsàn yìí ó ti di àìsàn tó ti di yẹrẹpẹ, tó ti di rẹpẹtẹ ní orílẹ̀-èdè náà. Òun gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ orílẹ̀-èdè Nàìjíríà làwọn báyìí, Ṣèyí Mákindé, ó ti fàmì, ó ti fakọyọ o, nígbà tó fi ọ̀dọ́ ọmọ 27 years tó fi sínú kábínẹ̀tì ẹ̀, tó fi ṣe kọmíṣánná fún àwọn ọ̀dọ́. Dìrẹ̀ òun Ṣèyí Mákindé ó ti fi ọ̀dọ́ òun ọ̀dọ́ làǹgbà kan ó ti fi sínú ara àwọn kọmíṣánná rẹ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́jọ́ àná ló jẹ́ ká mọ̀ wípé Ṣèyí Mákindé ó fi ọ̀dọ́ sínú àwọn tí ó yàn bíi kọmíṣánná.
Ìwọ ni mo fẹ̀yìntì o, ìwọ ni mo fẹ̀yìntì.
Àwọn mínísítà tó ẹ̀ṣẹ̀ yàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n wà pẹ̀lú òun olórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ àná onílé ìjọba lọ́jọ́ àná, níbi tí wọ́n ti ń ṣèlérí pé àwọn yóò rí dájú pé àwọn ṣe tó yẹ káwọn ó ṣe. Òǹgbà tí olórí orílẹ̀-èdè Nàìjíríà ń bá wọn sọ̀rọ̀, tó sì ń ṣàlàyé àwọn tí orílẹ̀-èdè ń retí lọ́wọ́ wọn, ó jẹ́ kán mọ̀ wípé wọ́n ní láti ṣe tó yẹ kán ṣe o, kí ìtẹ̀síwájú kó lè bá a bá orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ó ti gba àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin níyànjú o wípé tí àwọn ò bá ṣe ń tó yẹ káwọn ó ṣe, ilé ayé ò ní ṣe é gbé fáwọn o, àwọn ò ní ríbi sá sí nínú ilé àwọn gangan, ogun ó bẹ̀rẹ̀ sí máa jà wọ́n. Ó ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa òun ọmọ sẹ́nítọ̀ tí àwọn ènìyàn tí wọ́n ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú ní orílẹ̀-èdè Germany. Òun ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin sẹ́nítọ̀ yìí ó ní pé àsìkò rèé Tí àwọn ní láti ṣe ohun tí àwọn ará ìlú ń fẹ́.
Lónìí ni o.
Nínú eré ìdárayá la wà báyìí o. Wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ ọ̀kan náà àwọn orílẹ̀‐èdè tí ó kọ́kọ́ gbá tó kọ́kọ́ lọ fún eré èyí tí wọ́n ń pè ní basketball. Wọ́n orílẹ̀‐èdè Nàìjíríà ló kọ́kọ́ qualify o. Wọ́n ní orílẹ̀‐èdè Nàìjíríà ti qualify nígbà tí òun adarí eré náà tó kọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá, ó ní owó tí àwọn fi lọ fún ìrìn àjò náà ní kí orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n gbé jáde fún àwọn o, kí àwọn kó lè lọ fún eré bọ́ọ̀lù ti aláfọwọ́gbá náà tí wọ́n ń pè ní basketball. Lórí ìròyìn eré ìdárayá láti wà, àwọn obìnrin ti orílẹ̀-èdè South Africa nínú eré ìdárayá ti rugby, wọ́n ti gbóríyìn o nígbà tí wọ́n ti qualify fún ti World Cup ti àwọn obìnrin tí ó ń bọ̀ ní orílẹ̀-èdè New Zealand ní ọdún tó ń bọ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè Afghanistan ti jẹ́ kó yọ wípé orílẹ̀-èdè Afghanistan, wọ́n ṣe ayẹyẹ ìgbòmìnira wọn ní ọjọ́ àná o kúrò lábẹ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n ṣe ayẹyẹ ìgbòmìnira lọ́jọ́ àná nígbà tí wọ́n pé 100 years of independence ní orílẹ̀-èdè Afghanistan. Èyí làwọn ìròyìn tá a mú wá fún yín káàkiri orílẹ̀-èdè àti káàkiri ilẹ̀ àti àwọn èdè ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Kẹfẹ́ pé iléeṣẹ́ rédíò yìí wà fún gbogbo orílẹ̀, gbogbo ẹ̀dá, ó wà fún gbogbo ènìyàn, ó wà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì fi ẹ̀sìn, ẹ̀yà tàbí àṣà ṣe. Rí dájú pé òun fi fọ́nrán ìránṣẹ́ sí ará àti ọ̀rẹ́. Èyí lórí kan tó lè ṣe fún ètò láti mú ètò èkó tẹ̀síwájú o. Ẹgbàá níyànjú, ẹ jẹ́ ká jọ ṣe àjọṣe wa ní àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Ẹ̀yin iléeṣẹ́ ńlá, ẹ̀yin olókoòwò kéékèèké, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ. Ẹ jẹ́ ká jọ ṣe. Ojú kì í tọ́jú ojú òní tìyín o. Ẹ̀yin iléeṣẹ́ tó ń bá wa dòwò pọ̀, àdúpẹ́ lọ́wọ́ Lúlú Lúlú Hotel, ilé ìtura kan ṣoṣo tó wà lè fògùn ẹ̀gbárí fún yín tó wà nílùú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Ẹ kàn sí wọn lónìí, ilé ijó wọn máa ṣe lọ́jọ́ Thursday sí ọjọ́ Sunday. Lúlú Lúlú Hotel lábẹ́ Ọ̀túnba Fẹ́mi Jáyé Sinmi. Ojú òní tìyín, ìgbàlódé yóò ní báyẹ̀ ní ṣubú dànù o. Gbẹ́mí's Cake, èyí tẹ́ bá fẹ́ jàkàrà òyìnbó gidi, tẹ́ ẹ bá ti jàkàrà òyìnbó tí wọ́n ń pè ní kéèkì ti Gbémi's Cake, ẹ tí jàkàrà òyìnbó, ìjẹkújẹ lẹ́ ń jẹ́ o. Ẹ pé Gbémi's Cake lónìí kàn bá yín ṣàkàrà òyìnbó. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe birthday, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe gbéyàwó, gbogbo ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ẹ kàn sí Gbémi's Cake. Àwọn náà ń ṣe kéèkì tó dára, kéèkì tí wọ́n ń lo àwọn èròjà tèròjà rẹ̀ sì pé. Ẹ kàn sí Gbémi's Cake lónìí. Àtọ́ máa fèyí ṣe lọ kúrò lórí ètò lónìí. Adúpẹ́ lọ́wọ́ ojú tó wọ̀ wá, ìwọ ẹ̀yin tó ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ wà káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé. Ẹ dájú pé ẹ fi fọ́nrán ìránṣẹ́ sí ará àti ọ̀rẹ́ yìí lórí kan ṣe tẹ́lẹ̀ ṣe. A sì dúpẹ́ lọ́wọ́ Àánú Worship, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣe takuntakun. Àdúpẹ́ òun náà máa yànnàná àwọn ìrìnàjò rẹ̀ fún yín lórí ètò yìí, tá a sì máa sọ̀rọ̀ nípa tá à ń pè ní ìtẹ̀síwájú. Ìtẹ̀síwájú ṣe pàtàkì nínú ìrìnàjò ayé ẹ̀dá. Ẹ rí dájú pé gbogbo tẹ́ ń ṣe, ẹ jẹ́ ká tẹ̀síwájú o. Ẹ má jẹ́ ká dúró bí odò adágún, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àjọṣe wa lètò yìí, ojú òní tì yín. Ìyànjú náà là ń gbà wá o lórí ètò yìí. Ètò yìí wà fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n pé àjọṣe wa ni, ẹ jẹ́ ká jọ ṣe. Àjèjì ọwọ́ kan ni kò lè gbẹ́rù dórí. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúdáre Olúsan. A máa fèyí ṣe lọ kúrò lórí ètò lónìí. Ojú òní ti wọ ẹ̀yin tájọ gbẹ́tò yìí, àjọṣe ẹ̀yin tájọ gbẹ́tò wá sí ti ìgbọ̀nyà. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ àwọn ilé iṣẹ́ ńláńlá, adúpẹ́ lọ́wọ́ Lúlúlúlú Hotel, ilé ìtura kan tó wà lórílẹ̀‐èdè South Africa. Adúpẹ́ lọ́wọ́ Gbémi's Cake, ilé ibi tó ti ń ṣe àkàrà òyìnbó kan ṣoṣo tó wà lórílẹ̀‐èdè South Africa tí wọ́n ti ń ṣe àkàrà òyìnbó tó dára. A máa fèyí ṣe lọ, àwọn onílọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sálẹ̀ omi. Àwọn lọ lónìí, a ó padà wà lọ́la gẹ́gẹ́ bá ti wọ́n sọ fún yín pé àwọn máa fi ọ̀bẹ́nu bẹ́ṣu ní àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni bá ní máa bọ̀ nìkan làwọn ò ní dé bá ń lé o. Àwọn ò lọ lónìí, a ó padà wà lọ́la lágbára Èdùmàrè. Ibi ò ní bá wa, ayé ò ní kẹ́gàn wọn gan, ayé ò ní borí wa. Ẹ̀yin tó wọ́n wáyé ẹ̀ ní ṣíṣe ogun, ayé ò ní borí yín o. Bẹ́ẹ̀ ní gbogbo ìlú, ní gbogbo ìyà, ní gbogbo orílẹ̀-èdè tẹ́ tí wò wá, ẹ̀ ní kàgbákò. Ẹ̀yin ojú tí wò wá yìí, ogun ayé ò ní borí yín, ọ̀rọ̀ ibi ò ní bá yín, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. A ó lọ lónìí, a padà wá lọ́la lágbára Èdùmàrè. Àtàwọn àtẹ̀yìn, ibi ò ní bá wa o. Ẹ rí dájú pé ẹ fi fúnra ìránṣẹ́ sí ará àti ọ̀rẹ́, kẹsì gbà wá níyànjú bá a ṣe lè ṣe kó tó lè dára sí i. Ẹ̀ẹ́gẹ́ bá mo sọ fún yín ní gbogbo ìgbà pé dáńfò ní ṣiṣẹ́ rẹ láì ní kọ̀ǹdọ́. Tẹ bá wá rí kọ̀ǹdọ́ tó dúró síwájú bàbá rẹ̀ tó ń pa mọ́ èèyàn, iṣẹ́ ló mọ lára o. Iṣẹ́ mọ́lá lónìí mo kéde tó mo dìbò fẹ́nu mi olúbọ̀bọ̀ tìrì bọ̀m̀bọ̀. A máa fèyí ṣe lọ, ẹja gbóni sókè kájọ jẹ̀gbádùn ká tó máa lọ. Àánú náà ni Àánú Praise.
Dìde sọ̀rọ̀ ayé mi.
Kọ́lá kó dìde sọ́rọ̀ ayé yín, kẹ́ ẹ ṣàṣeyọrí, kẹ́ ẹ làlùyọ, kógo kó bò yín, kẹ́ ẹ rógòrò, káànú Ọlọ́run kó dìde fún yín, kọ́lọ́ kó kọjú sí yín, kó ṣe yín lóore.
Dìde sọ̀rọ̀ ayé mi o.
Ó dìgbà kan náà o, ó dàbọ̀ ná, ẹ forí jẹ̀gbádùn. Á rí yín lọ́la lágbára Èdùmàrè. Ètò yìí tẹ̀síwájú lábẹ́ aṣọ. Ìbànújẹ́ yóò ní báyìí, ẹ̀ ní ṣìṣe. Ó dìgbà kan náà, ó dàbọ̀ náà.